Wọ́n kì í yọ o Kẹ́hìndé o, Elizabeth ọmọ Àǹjùwọ̀n Adéfowórà ni mo kúnkún kí. Àní Kẹ́hìndé rè o, ìwọ ni mò ń kí o. Happy birthday o, Elizabeth ọmọ Adéfowórà, wà pẹ́ láyé. Ibi ó bá tọ́ sí là á tọ́ sí, bí kí ọjọ́ bí ìdílé aláṣà tolùdarí Kennedy Convalescent Center tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́. Kẹ́hìndé Elizabeth ọmọ Àǹjùwọ̀n Adéfowórà lónìí gbogbo 28 of April, ọmọ ọlọ́dún kìíní kan ò ní ṣe ọ́. Nọ́ọ̀sì alábẹ́rẹ́ ọ̀gá àwọn ọmọ tó pọ̀ lẹ́yìn ọjọ́ ìbí rẹ̀ yìí ò ní jẹ́ kúkú kẹ́yìn ẹran, kí ijó máa bí jó, kí ọlá máa bí ọlá fún ọ títí dọjọ́ ayé porogodo. Ire gbogbo abá máa gbé títí dọjọ́ alẹ́, máa ṣàmì ńlá. Aṣọ yìí rẹ ò ní fàyà, máa ṣàmì wìtìwìtì. Ànímọ́ ànímọ́ laṣọ àlùbọ́sà ò ní sọ́nà ní ayé. Àní Kẹ́hìndé Elizabeth ọmọ Adéfowórà ní sọjọ́ bí àtàtà. Wọ́n rán mi ní o. Àní mọ́nínà Táíwò rẹ́bẹ̀mí níṣẹ́. Lórúkọ àwọn ọmọọṣẹ́ tó kù ló fi ní máa tó gbogbo ayé létí wípé ẹni abíire, ọ̀gá tó da tó da, tó kọ́ṣẹ́ mọṣẹ́, tó kó àwọn ọmọọṣẹ́ mọ́ra ní ṣayẹyẹ ọjọ́ bí òjèrè. Ó ní gbogbo 28 of April lọ́dọọdún lọ́jọ́ bíi Kẹ́hìndé Elizabeth Adéfowórà Ọ̀rẹ́tọ́pẹ́, aláṣà tolùdarí Kennedy Maternity Center tí ń bẹ ní nọ́mbà 2 Chief Lamina Street, Ìbẹ̀rẹ̀kòdù ní Ìbẹ̀jú Lẹ́kì ní ọmọ ọlọ́dún. Ó yá o, jẹ́ kí n máa rìn níjàkí oríkì ilé bàbá rẹ ní nọ́ọ̀sì táyé ti ṣe tó dáa tó dáa fún mi, ó yá nìṣù níbẹ̀. Ọmọ mọ̀rọ̀ mọ̀rọ̀ lùpà, ọmọ alájọ mẹ́rin, ìwọ ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ọmọ òkè àgbo bèjé bèjé palẹ̀ rẹ̀ ó pàtà. Ọmọ òrà lè jò gbé wọgbọ́n ná, ìwọ ń wọ àlejò mi yọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ọmọ onílé títa òkọ mínú ariwo. Ọmọ ẹ̀gbá alárọ̀ ogun mọ́dẹ̀dẹ́ nìyẹn. Ọmọ onídàá máa jẹ kí máa jẹ èèyàn. Ọmọ kúkúrú lásán gbọ̀ngbọ̀n bódò ru. Ọmọ igi mẹ́ta tí ń bẹ níbẹ̀ jù. Ìkan sowó, ìkan sòyún, ọ̀kan tó kù ń so àlárí bàbá aṣọ. Ọmọ ẹrẹ́lùwà bíi onípọ̀n àyàn, ọmọ onípọ̀n bùrẹ́gẹ́dẹ́, ọmọ ẹlẹ́wọ̀, ọmọ àárín erelu tó bínú ju ògiri ẹgbẹ̀fà ráwò. Oníbòlè já kó já, kó lè jù kó jù. Ó láwọn òye ilé wọn á jẹ́ wá. Ọmọ abúlé ṣòwò, ìwọ ni mò ń kì í fa. Ọmọ ìyá ńlá ní sápò odò tí wọ́n fi bí ọba, tí wọ́n fi bí ìjòyè, tí wọ́n fi bí sọ̀mọ́ rí. Ọmọ Ifẹ̀ àtòní, ọmọ afúnyìnrìn gbẹ̀ǹdẹ̀kẹ̀, ọmọ onímùṣẹ́ àjínà, ọmọ onímùṣẹ́ ànákòrú birikiti, ọmọ iṣẹ́ lòògùn iṣẹ́, ọmọ níyà mẹ́ẹ̀ẹ́ta, ọmọ àjù wọn ò ṣe wí lẹ́jọ́ ìjà lára ò tọ́bọ̀rọ̀. Ńlẹ́ o, èjìrẹ́ ara àdókùn pẹ̀lẹ́, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n o. Lẹ́yìn ọjọ́ bí rẹ̀, ire gbogbo a máa bá ọ gbé títí dọjọ́ ayé porogodo. Ànínà Táíwò ló ní kí n máa fi tó gbogbo èèyàn létí wípé gbogbo ọjọ́ 28 oṣù kẹrin lọ́dọọdún lọ́jọ́ bí ọ̀gá òun Kẹ́hìndé Elizabeth ọmọ Àǹjùwọ̀n Adéfowórà. Wẹ́ni ń tẹ́, wẹ́ni ń ti, wẹ́ni dààmú, wẹ́ni fòró. Lọ́lá Ọlọ́run ọba, aṣọdúnmọ́dún, aṣoṣùmọ́ṣù fún ọ o. Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin yìí sí yín létí, ẹ bá mi mẹ́rin sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lè ní kúkú ti wá. Ọmọ ìwòpin ẹ̀gídà gan